Ni wọ́n sì pè wá, ọmọ gbọ́ ẹ̀ló, ẹ dákun. Bẹ́lẹ̀ yìí náà bá tún pè wá, sàlámù alẹ́kùn, ẹ dákun, àní àwa ni láti bí báyìí ni, ẹ dákun. Bí obìnrin náà ń bẹ, ẹ dákun, orúkọ mi Alájà Ìsìlámíyà, Ọlọ́run a máa dúró tì yín, Ọlọ́run a máa pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ìkan náà àwọn tó fẹ́ràn yín lókè yìí, ẹ dákun, rárá, Ọlọ́run àdúpẹ́ o.
من ظن في العلا يعلو ويرتفع وليس يشك على ويل لأبناء.
Ṣẹ́gbọ́n kan fẹ́ wà sáà.
وليس يشك على ويل لأبناء.
Àfa àjẹtúmọ̀ bí wàláhì, gbogbo ẹni ó bá fẹ́ràn ọmọ ọlọ́mọ, ọlọ́mọ fẹ́ràn àwọn náà.
من صن في
Gbogbo ẹni tí ń bá ń sáré pé mọ̀jà àbùkù ọ̀kan lágbájá, àbùkù ò ní kàn wọ́n náà.
يعلو ويرتفع.
Àfa ìwà Islam.
Gbogbo ẹni tí bá ń pọnmi àpọ́nlé kalẹ̀, àpọ́nlé ní máa bá wọn tọ̀.
Àpọ́nlé bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ mọ̀ pé àwọn kan bẹ látara àfẹ́, wọn a máa jà, wọn ó sì máa nara wọn, ẹni wọ́n sì torí ẹ̀já òsì ní màkàtà, ìfẹ́ ni.
وليس يشك على ويل لأبناء.
Àmọ́ ká sọ̀rọ̀ yẹn kọ́ ni.
Àfa ìwà Islam, gbogbo wọn pátá, ọlọmọsàbà wa dúpẹ́ fún yín. Ìyá wa lókè lè rú, ọlọ́wọ́n bá alájà wa oníyè pọ̀ nílé ọmọ òsè má lókè lè rú, ọlọ́mọ bá dúpẹ́ fún yín. Àwọn ìyá wa ń dùn sí, ọlọmọsàbà dúpẹ́ fún yín. Ìyá tó bí àfa wa Salmanu Alaye Khalifa, ọlọmọsàbà wa dúró tì yín. Rédíò wọn bẹ́ ń gbèrè wọn nísìnyí, gbogbo wọn pátá bẹ́ẹ̀, ọlọ́mọ bá aṣọ rẹ̀ fún wọn. Ọkùnrin ní, obìnrin ní, onílé ní, àlejò ní, òun tajà, òun rajà, tẹ́ ń gbọ́hùn wa báyìí, ọlọmọsàbà ṣe dáadáa fún wọn. Diamond 88.7 ńlá wà yìí, àfàwẹ̀ wàsílám, àní ká dijú ká ṣe bí ẹni kú, káwọ ẹni tí ó sunkún ẹni, káwá bùrìn káfẹsẹ̀ kọ gbà, káwọ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Gbogbo ẹni tá a dijú tá a ṣe bí ẹni kú tí wọ́n wá ń sunkún, ọlọ́mọṣàjọ dáa fún wọn látara àfẹ́. Gbogbo ẹni tá a bùrìn tá a kọsẹ̀ gbà, tá a wá pé ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ bomi yìí sin ẹsẹ̀ náà nù, ẹ pẹ̀lẹ́.
Gbogbo òun ni á wù.
Gbòǹgbò ni a sì hù kó, ọlọmọṣàjọ dáa fún gbogbo orú wọn bẹ́ẹ̀. Yóò ti yé àwọn èèyàn àdúrà tá à ń ṣe yìí. Ẹ mọ̀ pé kókó ni.
N kò ṣe pé ńlá káyìí là ń bá sọ.
Òun là ká ìlà ń bá sọ̀rọ̀.
Ẹni tí ọba ti yé, ìwọ náà ká ń bá sọ.
Ìwọ náà ká ń bá sọ̀rọ̀ òun bí ọba ti yé wọ. Àáfàá wà Islam yamutu lifata min azratin min lisanihi.
يموت الفتى من أثرة من لسانه.
Àmọ́ walaysa yamutu limari'u min azratin rijli.
وليس يموت من عثرة الرجل.
Àwọn àfáà, Ọlọ́run mọ̀jẹ̀lé àwọn àfáà ọ̀dà horo. Fa'asiratuhu min fi tarmi bira'sihi. Fa'asiratuhu min fi tarmi bira'sihi.
فأسرته من في
Àmọ́ fa'asiratuhu birrijli tarmi
على محل.
Ń bọ̀ fímílẹ̀. Afáàní yamutu lifata, èèyàn á máa kú. Èèyàn á máa kú. Min asiratin min lisanihi. Bí kò sọ̀rọ̀ kọfà hàn kọ.
Ẹnu lè pààyàn.
Ẹnu lè àfáà ìwà Islam, ẹnu lè pààyàn.
Túmọ̀ rẹ̀.
Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ láyé, mo bá kálukú wa bẹ̀ lọ́hùn. Ọ̀rọ̀ tá a sọ tí ó pa wá ọlọ́mọdé ọ̀tẹnu wa jáde.
يموت الفتى من عثرة
Min lisanihi. Àmọ́ walaysa yamutu lè máa yóò min asiratin. Ọmọ ẹ̀yìn ò lè kọsẹ̀ kọ́ wá kú àfi tó bá lọ́wọ́ ayé nú ló kù. Àmọ́ bá asiratu min fi níbi ká sọ̀rọ̀ ká wá fẹnu kọ tàrí ebi ra sí i. Àwọn míì ti kọnu bẹ́ẹ̀, wọ́n wá pé ẹ yọ idà ẹbẹ ìrí ẹ̀.
Ẹ jẹ́ pé eré òkú lókè yóò wá sọ̀kalẹ̀.
Eré òkú lókè wá sọ̀kalẹ̀ látara ọ̀rọ̀ tó sọ.
فعذرته
Ọlọ́run àbíọ́ ní dákun, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ó ń wà sí oní nǹkan kan, kọ́dà àwọn ọmọ ìyá wa tá máa ń sẹ́mùsì káàkiri ni ọbẹ̀ látọ̀dọ̀ àwọn olójòkú, gbogbo wọn bẹ́ẹ̀, onígúgúrú Abdulrasheed Yekini, tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀rù á máa bà mí. Àwọn ní gbogbo ojú ọmọ wò báyìí. Mo bẹ̀ ọ́ ní Ọlọ́run, gbogbo iye wa bẹ́ẹ̀, má jẹ́ akọnu, má sì jẹ́ akọsẹ̀.
آمين. آمين.
Àfàwẹ̀ wàsílámù á ní má jẹ́ àtàrí ni àtàkí ni, Ọlọ́run sá má jẹ́ àṣubú.
Kankan.
آمين آمين.
Àfẹ́ wàsílámù ni máa ń ṣàdúrà bá wọn.
Ẹni tí ó tiẹ̀ dùn pé lágbájá Àtẹni tí ọ̀rẹ́ rìn sábà jà ṣubú.
Gẹ́gẹ́ àní ọmọ jẹ́ àṣubú. Bẹ́ẹ̀ ni bí Ìlọrin bá ti ṣe báyìí
Tí wọ́n tó wúkọ́ sí.
tí wọ́n wá húkọ́ rẹ́rìn, bí Ìlọrin bá ti àgbá.
Eléré ibú.
Eléyìí ibú ní ọ̀tẹ̀lẹ̀ wàláì. Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Afẹ́ wa Islam, afẹ́ wa Islam, fatwatuna al-yawm tadullu ala tanbihi al-insan. Yóò máa dá lórí ìtají kan fún àwọn èèyàn. El mashakilu la taki, wàhálà ò lè dúró láyé. Wàhálà kò lè dúró pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run kò tiẹ̀ wá sí wàhálà mọ́. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ̀ máa dá sí àná àná máa wọrí no wàhálà. Níta ń sọ bẹ́ẹ̀ fún ọ. Ìwọ gan inú wàhálà lọ wa, àáfin dunra wa nù ni. Ayé gan wàhálà.
Kódà kù ayé.
Wàhálà ni kò lè dúró.
Orí ń tọ́ fẹ́ wàhálà ni.
Wàhálà ni òòrí ń tọ́ fẹ́ wàhálà ni ọjẹ́ ń tọ́ fẹ́ wàhálà ọ̀jẹ́ ń tọ́ fẹ́. Àwa lu ayé kan fáwọn èèyàn wá ń lọ sí bẹ́síkẹ́ sínú sáàsùn.
Inú sì dáná.
Wọ́n sì lọ dáa. Ọ̀gbọ́n àfẹ́ wàsílámù.
ألا إنما الدنيا على المرء معنة على كل حال أقبلت أو تولت.
Àmọ́dákọ̀ kan ni. Àfẹ́ wàsílámù, ẹ̀rù ọ̀rọ̀ bà mí púpọ̀.
Ẹ̀yìn ẹ̀ gbọ́dọ̀
Nígbà adé Ṣàgámù, abẹ́ igi tá a jókòó sí pé wọ́n tó ṣe tán o, àwọn tí ń ṣe program lọ́wọ́, ooru àwa wá jókòó lábẹ́ igi mọ́ngòrò ńláńlá. Làwọn àsáwọn tá a jókòó tí gbogbo àwọn tí wọ́n ń jáde nínú ilé táwọn ilé jàǹjàǹ ni, àṣé àwọn pásítọ̀ ni wọ́n, school pásítọ̀ níbẹ̀, àṣé hostel wọn la wà, wọ́n wá àwọn náà ń bẹ́ẹ̀ dìbò wọn jókòó. Nígbà tí ó yá, wọ́n wá ń wo àwa báwa ṣe ń sọ̀rọ̀ ní mọ́tò tá à ń ṣàwàdà, ọ̀kan wá ní ṣé bàbá yìí kọ́ yìí ń bá ń pìlè wá pásítọ̀, ń bá ń pìlè wá sí wa, ń pìlè wá sí wa ní àwa ń wo bẹ̀
Nínú mẹ́lò school.
Nínú mẹ́lò school, ó ṣeun. Àwọn pásítọ̀ ni wá sí wa, àwọn náà bá dà wá bíi mẹ́fà. Sàlámà lẹ́kùn sà, mo ní wà lẹ́kùn sàlám. Ẹ dákun, ẹ̀yin làlájì Buhari, mo lémi náà lọ ń gbọ́ wọn, wọ́n bá di mọ́ mi, Ọlọ́run ní àwọn ò rí mi, Ọlọ́run sọ pé àwọn ò rí mi láyé dàgbà táwọn ò tí ì kú. Mo wá rò lọ gbà pé ọ̀rọ̀ ni wọ́n ń gbọ́ yìí nísìn, bọ́bá yìí pé èèyàn sì nǹkan kan sọ ni àwọn eléyìí náà gbọ́.
Wọ́n kàn ló ti dé, òun ló dé.
Òun ló dé, òun ló dé, òun bẹ lábẹ́ igi bẹ́ẹ̀. Ọlọ́mọdé orí bẹ́ẹ̀ Wọn á ní ẹ lọ kókùn wá, bẹ́ẹ̀ bá rókun ẹ kókùn mà.
Ẹ lọ kókùn wá. Yàtọ̀ sáwa o, àwa kọ́ o.
Àwa kọ́.
Wọ́n kọ́kọ́ wá dé ń tọ̀. Wọ́n kọ́ dé iná.
Látara ọ̀rọ̀.
Wọ́n á ní ẹ máa wọ̀ ọ́.
Látara ọ̀rọ̀, Ọlọ́run ṣàánú wa.
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ máa ké sí wọn yẹn.
Àwọn máa ké sí wọn ní. Wala hawadithu la takif. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ kò lè dúró. Bójúmọ́ ń bá mọ́, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nìkan lọ́wọ́ ní sàfẹ́ ìwà sáà. Àwọn ọmọ ìyá wa ní Palestine, àwọn mùsùlùmí, Ọlọ́run bá ṣàánú wọn. Ọlọ́run mọ́sà bá wa rọ ogun náà. Ọlọ́run bá wa ìṣẹ̀lẹ̀ ńlá kan. Ọlọ́run bá wa rọ̀. Gbogbo ẹni tí máa jẹ́ òkèlè náà ẹ̀ pé bí ọba dogun gan kó dogun. Bẹ́ẹ̀ yẹn bá rí ogun.
Ogun ló ń pè é, ogun kan mọ̀.
Ogun tó ṣe pé ìyá dọmọ́lẹ̀, ọmọ ò rí ìyá mọ́.
Ọkọ ọmọ nìkan.
Ọkọ akọmọ nìkan. Ọmọ wa ń lọ sùn láàrin bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bí wọ́n ti kú. Ọwọ́ atẹ́ni sí àárín wọn, ọwọ́ sùn bẹ́ẹ̀. Èyí tí ọ̀rẹ́ ní sùn lẹ́lẹ̀, ẹ wò wàhálà. Ìṣẹ̀lẹ̀ ò lè dúró, yóò máa ṣẹlẹ̀ lọ́nà ni. Wálé húznù la yastakiru. Ṣé ìbànújẹ́ lè tán láyé? Ìbànújẹ́ ò lè tán. Bẹ́ẹ̀ bá rẹ́rìn ẹ̀ sunkún. Bíbí bá pa yín ẹ jẹun. Àwọn kan bá ara jẹ tiwọn, ẹ̀yin kan mú un lè jẹ. Ọlọ́run náà ní jẹ́ méjèèjì lóhùn. Ẹni ó bá ara jẹ tiẹ̀, Ọlọ́run dá lóhùn. Ẹni ó mú un lé tí ń sè, Ọlọ́run dá lóhùn. Ẹnìkan wá ń bẹ, yóò mú un lé ni, yóò bá ara ni, kò rí ṣe.
Àwọn kan gbèsè lọ́wọ́ gbà.
Gbèsè làwọn kan ó sì fi jẹ tiwọn. Àwọn kan bẹ wọn gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ń ṣènáwó ń bì kan o, wọ́n ti mú pé láìlọ́n bàgì dání.
Àwọn àdàkù.
Àní yes, ẹjọ́ àwa mẹ́rin, àwa mẹ́rin ni. Yóò sì gbà á. Wọ́n ń bọ̀, wọ́n lọ tọ̀ ní àwa mẹ́rin. Yóò sì dà kẹ́sí ní kìnìún. Bó bá délé yóò pè é mú páànù wá. Yóò mọ̀ wá bu fáwọn ọmọ ẹ̀.
Ọlọ́run o.
Ọlọ́run sì ń ṣe tí wọ́n ń jẹ náà ni. Ọlọ́run, àyìn ọ́ o. Gbogbo ẹni Ọlọ́run ní kó lè máa jẹun bó ti ṣe fẹ́, níbi ẹ bá wà, ẹ dúpẹ́ fọlọ́run bá a ti ń sọ̀rọ̀ yìí.
Alhamdulillah.
Àfàwẹ̀ wàsílámù, wàlfàràhù láyà dùnmù. Ìdùnnú ò lè máa lọ gbére. Kò lè máa lọ gbére. Ẹ bomi là, kìlómítà ẹ bù là, ìbànújẹ́ ni. Ọlọ́run bá a ti ń sọ̀rọ̀ wọn ní Diamond 8.7 yìí, gbogbo ẹni tí ìbànújẹ́ bá ń bẹ lára wọn, Ọlọ́run sábà wọn ká kú. Àfàwẹ̀ wàsílámù, kọ̀dí húlẹ̀ kátìlẹ̀ àṣìyá òlìtàkàdìmà gẹ́yìrà ha. Ọlọ́run níbẹ̀ ni gbogbo ohun tí mo dá, mo dá kí Apá kan mọ̀ sẹ́rú apá kan ni. Káfíńtà ọbẹ̀ àfa aládùá yóò wá jókòó láàrin yín. Yóò bí àfa aládùá káfíńtà á sẹ́rú ara wa ni. Yóò sì jókòó, kò ní bá yín ṣe nǹkan, ẹ̀yin náà ní pín Kùránì lé lọ́wọ́, yóò jókòó, ẹ̀ ń sẹ́rú ẹ̀ lọ́wọ́ nù. Àfa náà pé káfíńtà bàbá nǹkan lé.
Ẹ tún máa bọ̀ kàn.
Naam.
Sẹ́wọ̀n pé àáfàá náà tún bí àáfàá ládùúgbà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àáfàá ojú òkú ẹ bá ń ṣe.
Àwọn ẹrú òun náà mú wọn lẹ́rú mù ní.
Ẹ bá ń ṣe, ẹ bá ń ṣàdúrà.
Ẹ bá ń ṣe.
Bàbá wa Mọ̀kádàmù Akúmọ̀jù.
Àkúmọ̀jù.
Mọ̀kádàmù Sàáyì. Ọlọ́mọ sábà sànù wọn.
Àmín.
Àwọn tó ń ẹ ṣàdúrà fún mi.
Ẹ ṣàdúrà fún mi.
Wọn ò ríra wọn.
Wọn ò ríra wọn nù o. Ẹ ṣàdúrà fún mi.
Àwọn èèyàn Àwọn èèyàn nù.
Àwọn èèyàn nù. Allahu akbar. Faman arada an ya'isha hayatan karima. Gbogbo ẹni tí ń bá wá ń fẹ́ kó wọn ó lo ìsẹ̀mí kan nísẹ̀mí tó lápọ́nlé, la yanbaghi lahu an yaghtarra bi nafsihi. Ọ̀tọ́ síbi ẹni bẹ́ẹ̀ o kọ́ tẹ̀ mí ara rẹ̀ jẹ́ o. A ó yaftakhir bi ghina'i, àbí kó máa ṣe fáàrí pẹ̀lú ọrọ̀ tá a bá ṣe fún, kó máa ṣe fáàrí pẹ̀lú ọlá tá a bá ṣe fún, kó máa ṣe fáàrí pẹ̀lú owó tá a bá ní ó ní, ọ̀tọ́ síbẹ̀. A ó bi nasabihi, àbí kó máa fi ìran rẹ̀ ṣe fáàrí.
Mo rí báyìí,
Ẹ mọ inú ọ̀nà tí wọ́n ti jáde.
Yóò tún wá júwe ààrẹ.
Yóò tún wá júwe. La ilaha illallah. A ó bi ilmihi, ẹ̀rí kan. A ó bi ilmihi, àbí kó máa ṣe fáàrí pẹ̀lú mímọ̀. Ìpè ládùúgbò wa ní ẹni ó ní ìmọ̀ mi ò sí. Àfa kan bẹ kí n máa rú bẹ́ẹ̀. Ìjọ tọ́lọ́ wọn dà lákẹ́. Àní mo nímọ̀. Ẹ béèrè ntẹ́ bá béèrè. Wọ́n sọnù tíra náà fún yín. Ìmọ̀ wí bẹ́ẹ̀, ìmọ̀ wí bẹ́ẹ̀. Nígbà òdìjọ́ kan, wọ́n parí mítìnì tán lágbóolé. Wọ́n sì dé páànù kan kalẹ̀ báyìí. Wọ́n ní ánàkúmọ́lá, gbogbo ìgbà inú wa máa dùn sí yín púpọ̀ pẹ̀lú mọ̀tọ́lọ́hún fún yín.
Òun náà tún á tún jòkó jòkó.
Ó wá tún jòkó jòkó. Ó ní àwa máa fi yín ṣe fáàrí ni torí ẹ ní ìmọ̀. N ò rò pé lágbo ilé yín ẹnìkan ní ìmọ̀ tó yín mọ́sà. Kọ́dà gbogbo àwọn bàbá yín tán ti lọ, ìrò pé wọ́n ní ìmọ̀ tó yín. Ìmọ̀ tọ́lọ́run gbé fún yín.
Òun náà tún wá rẹ́rìn.
Òun náà wá rẹ̀ ìwọ ti ẹ̀ mọ̀ wá, ọmọ wá, ọmọ wá, ọ̀dá wa mọ̀.
Kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ náà lọ. Ọlọ́run ò fi ìmọ̀ pípọ̀ ròyìn ẹnìkan kan. Ó ní gbogbo ohun tẹ́ ẹ lè mọ̀ ilà kọ̀lì díẹ̀ náà ni. Àmẹ́ni wọ́n bá wá ń pín lágbájá, ọlẹ́ kọ́ àlìjẹ̀nu wọ́n fẹ́ gbé ṣubú.
Wọ́n fẹ́ pa mi.
Kóun náà wá mọ̀ wọn rẹ̀.
Kó mọ̀ wọn rẹ̀.
Tọ̀ ẹni tẹ́ bá rí tọ́ bá wá ní ìmọ̀ tọ́lọ̀ gan bùn ní mímọ̀, ẹ rí ìmọ̀ tí wọ́n mọ̀ fi ròyìn ẹ̀. Òun náà sì ní ṣe fàárí pé mo mọ nǹkan kan.
Ẹ wo àwọn bàbá àgbàlagbà Ẹ wo àwọn bàbá tí wọ́n máa tafsírì fún wa mọ́sálásí lónìí, gbogbo àwọn tó ti lọ́nu wọn lọ́mọ sábà kẹ́ wọn.
Àwọn nǹkan nù.
Wọ́n ní Allahu a'lamu bí muradi bidhalika. Tọ́lọ́ wọn bá gbà lérò.
Wọ́n ní wọ́n lọ́mọ tó di
Wọ́n lọ́mọ tó dì í, la ilaha illallah. Wọ́n mọ̀ bá wọn ò fẹ́ tọwọ́ bọ̀, la ilaha illallah.
Ẹ tún wo àwọn fíkìú tá a máa kà, wọ́n wá kọ síbẹ̀ wallahu a'lam.
La ilaha illallah.
Àwọn táwọn Ọlọ́run ló ní mímọ́.
Ọ̀dà ẹ wo gbogbo tíra bàbá Lágége. Ọlọ́run bá kẹ́ bàbá Lágége.
Àmín.
Ẹ wo gbogbo tíra wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá òní Adam Abdallah Al-Aluri. Wọn ò fi ṣéwù sí o.
Bàbá ní kò kódà kò fi Aláàjì sí oko ààrẹ.
Wọn ò sì fàlàájì sí.
Àlá Aláàjì àgbà ní kódà kì í fi Aláàjì sí bẹ́ẹ̀ bíbẹ́ tó ní Adam Abdallah.
Ẹ wo gan. Bàbá Aláàjì àgbà wọn nígbà wọn ń sọ̀rọ̀ bàbá wa Sheikh Adam. Wọ́n ní kódà kìí fi Aláàjì sókọ rẹ̀.
Ali Ìlórí. Ara rẹ̀.
Èyí tí mo pè wọ́n lálàájì tó wá wú kalẹ̀ pé.
Bàbá ní ẹ wú ìrẹ̀rẹ̀ nílẹ̀ pátápátá tí ájì Ádámà sí fún rẹ̀.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì bùn ní mímọ̀. Bàbá ní nǹkó tí o.
Aláàjì àgbà wọn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ wọ́n wà ń bẹ̀.
Ọlọ́run ló sì bùn ní Àmọ́ tí n bá ní gbogbo ń tọ́ mọ̀ náà kékeré ni wọ́n ní wọ́n lè ẹ̀tún gbọ́ tó pípa rẹ̀. Bẹ́ẹ̀ ni ìmọ̀ wa ní mímọ̀ Ọlọ́run kò ju ẹnu àgógó omi tó wà lérí ẹyẹ lẹ́nu ẹyẹ.
Ní gbogbo ohun táyé ń gbé kì.
La ilaha illallah.
Wípé gbogbo tíyẹn lè mọ̀ níwọ̀n náà.
Bàbá ní ẹ wá wo, wọ́n ní ẹ wá wo Sheikh Adam, wọ́n ní kọ̀wá fàlàájì bẹ̀rẹ̀ ó kọ́ rẹ̀, kò fi àṣẹ́hù, kò fi àlìfáàdìlù, àlìmọ̀ṣe nǹkan kan.
Wọ́n ní gbogbo tíra
Àní wọ́n tó kọ ẹnìkan àbí sì wàá yanu kalẹ̀ báyìí. Àmì wàá yanu, wọ́n ní àṣẹ́hù, àlìfáàdìlù, àlìmọ̀ṣe kìíní kan, àlìmọ̀tọ́mútọ́mú, àlìmọ̀níkó, àlìmọ̀mọ́támíntì, mo ní àà èéṣe.
Àlè gbogbo ẹ̀.
Àdáwọ̀ ọmọ akéwù gan kó bá àfa rẹ̀ mí. Àní àwọn bàbá àwọn ní eléré ibú mọ̀.
Àyèsè la ilaha illallah.
Mo ní àyèsè.
Àfẹ́ ìwà sáà.
Ó ní eléré ibú. Mo ní àyèsè.
Bàbá tó lòun wá ní màjúlágbó ilé àwọn yìí.
Tí wọ́n dé abọ́ kalẹ̀.
Wọ́n wá dé abọ́ kalẹ̀. Wọ́n wá náwó báyìí. Asalaamu alaykum. Ó ní wa alaykum salaam wa rahmatulahi. Ó tún ha wa rahmatulahi wa barakatuhu.
Àwọn tó ń gbé náà nígbà tẹ́ ń fi mọ̀ ń ròyìn ara yín pé ẹ ní ìyá ńlá ìyá àmà ń bẹ lọ́dọ̀ yín. Ibà àwọn kan ló sì kọ́ yín, ibà àwọn kan wọ́n kọ́ yín.
Àárọ̀ máa balẹ̀ díẹ̀ díẹ̀.
Ó ní nílé wo wọ́n ti bí ọmọ yìí? A ó lè mi lọ mọ kí n má da bó ti dá akọ rẹ̀ kí n sá mọ́ da. Ó lè mi lọ mọ àlàájá báyìí, bàbá òun sì ń jẹ́ báyìí. Àwa wá béèrè nípa mímọ̀ ni. Ìjà kọ́ ẹ̀yin lẹ́yìn máa pé inú agboolé wa yìí ẹni eré ibú mà ẹni mọ̀ ju gbogbo àwọn míì lọ ládùúgbò ní ọ̀dà. Ẹ dákun torí ká bá rí nǹkan sọ̀rọ̀ ká sì rí nǹkan tá a kọ́ ọ́ lẹ́bẹ̀ẹ́ bá sí mọ́. Abọ́ládé kalẹ̀ yìí, àwọ̀ sọ ìdajì fún yín nínú tí ń bẹ nínú abọ́. Níta adé mọ́bẹ̀ adìẹ ni.
Wọ́n ti sọ làjì.
Wọ́n ní asọ̀làjì adìẹ la dé mọ́bẹ̀. Kẹ́yìn ó ṣe jẹ́jẹ́jàre, wọ́n béèrè nǹkan lọ́wọ́ ẹlòmíì yóò sì máa jẹ yín.
قل للذي يدعي بالعلم معرفة علمت شيئا وغابت عنك أشياء. علمت شيئا
وغابت عنك
أشياء.
Ìwọ́n tí wọ́n béèrè pé àfa àbẹ́ ti ní mímọ̀ tó irun péńpéjú yín bàbá sàkà nǹkan yóò dì í àbí kó lé ṣé ti yín dín ní àbó lé ò lè dáhùn ẹ̀. Irun sàbẹ̀ ń péńpéjú ká tó wá pé irun àgbọ̀n
Àbí irun gbọ̀n.
mélòó ni ọ̀sà níye Ọlọ́run sì mọ̀.
Kálukú kàn di irun gbọ̀n kiri ni kò sẹ́ni ọmọ Kálukú kàn di
Ẹni ó lè mọ iye ẹ̀ ò sí ìmọ̀ wá dà.
علمت شيئا وغابت عنك أشياء.
Ọlọ́run gbogbo àwọn àfáà onímọ̀ tí wọ́n tẹ tíra kalẹ̀ fún ọlọ́mọ sábà wa kẹ́ wọn.
علمت شيئا وغابت عنك أشياء.
Bàbá wa dáńbọ̀rọ̀ nù, ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún bàbá wa.
Àmín, àmín.
Bàbá wa Mọ̀kádàmù nù ni bàbá dáńbọ̀rọ̀, mo wà lọ́dọ̀ wọn.
Kádàmù náà ni. Bàbá ní sòrò.
Bàbá ní sòrò, mo wà lọ́dọ̀ wọn.
Ọlọ́mọdé wọn sì òde lọ.
Àmì o, bàbá dáadáa, mo wà lọ́dọ̀ wọn. Wọ́n wá ní bàbá wa ọmọ yíyà tẹ́ ẹ̀ máa wí bàbá àwọn kọ́dà àwọn tí ń wá ń gbọ́ kéwú, àwọn wá kí àfáà ni.
Àwọn àmọ́ gbọ́.
Àmọ́ láàárọ̀ láàárọ̀ wọ́n wà wọ́n máa gbọ́ kéwú, wọ́n ní wọ́n sì dà àfáà.
Àwọn agbọ́kú ń bẹ ń jẹun.
Wọ́n sì di àfáà.
Àwọn agbọ́kú tí ń bẹ àwọn dàmọ́ lónìí.
Gbogbo ọ̀rọ̀ nípa kádájọ́ tó ní wà sí àgbáyé mọ̀ bí bàbá wa Aláàjì àgbà ní wọ́n bá rán wọn lọ́dọ̀ ẹnìkan ìfẹ́ dákọ̀ wọn ni níbẹ̀ ni Aláàjì àbàtọ̀ wọ́n mọ̀ dẹ̀tí gbọ́ kéwú tí wọ́n ń ké gbogbo bí wọ́n ti dájọ́ láyé àwọn dẹ̀tí gbọ́ wọ́n ń ké làwọn dẹ̀tí gbọ́ báyìí.
Torí gbogbo àwọn adájọ́ tó pilẹ̀ àwọn bàbá náà lọ́kọ́ wọn.
Bàbá lọ́kọ́ wọn.
Lóru.
Wọ́n ní tí bàbá bá wa ń kọ́ wọn kéwú àwọn ò dúró àwọn ń bẹ ní ìgbásẹ̀ bàbá.
Ibi gbígbọ́ làwọn ti mọ̀.
Níbi gbígbọ́ làwọn ti mọ gbogbo tí làwọn fi dájọ́.
Ibi gbígbọ́ làwọn wá sí àgbáyé ti mọ̀ mí.
Ẹ wo nǹkan àwọn tó pa àwọn ọmọ
Àwọn mahkamatu shar'iyya àwọn bàbá lọ́kọ́ dálẹ̀.
La ilaha illallah. Gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ ọlọmọsà kẹ́ wọn.
Àmín.
Ọlọmọsà kẹ́ wọn.
Àmọ́ dákun nítorí ọba pè ní àràmù náà ni ọjà ọmọ pè ní àràmù. Tàbí tí wọn náà bá ti pè ní àràmù náà ni ọjà wa náà máa pè bẹ́ẹ̀.
Tó o bá sì pè ní àlàálì ní ìjà mọ̀ pè ní àlàálì.
Náà ni ọjà Dákun
Dákun abiyọ ní Ọlọ́run dákun.
Méje sì wí o.
Dákun dákun Ọlọ́run dákun. Ah ah.
Kéwu kéwu kéèyàn jókòó jẹ́.
Àní bàbá wa Amadu ọlọmọsà kẹ́ wọn.
Àmín.
Àlífà kẹta ẹlẹ́ẹ̀kejì wọn kọ́ kẹ́ wọn kọ́ kẹ́ wọn. Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí láǹsàrù. Tá a wò nínú Kùránù ta ò rí. Kálukọ́ wa pé ta ò rí. Àtúnwonú àdìsè a ò rí.
A ó bá.
La ilaha. Wọn ní dákun mọ̀já mẹ́nu débẹ̀ olúwa mi. Mọ̀já mẹ́nu
Mẹ́nu débẹ̀ Olúwa.
Ṣé kábùkù báyìí?
Wọ́n sì kábùkù báyẹn ni wọ́n sì síra láyé ẹnìkan ò rí tí wọ́n mú dání.
Ẹ máa wí sọ ní oúnjẹ òun do alukoro ni. Ẹnì kan ò ní wo bẹ̀ mọ́.
Ẹnìkan ò ní wo bẹ̀ mọ́. Ah ah.
Nígbà tó bá ti jọmọ tí parí ọ tí pa àwọn èèyàn ká mọ́.
Ok.
Ẹlòmíì ò sí bá wí.
Ẹlòmíì ò sì bá wí. Ọmọ tá a nílé bá wí ọlọ́mọdé àbí.
Omi ti wọ̀wọ̀ kú wọ.
Omi ti wọ́wọ́ kú wọ̀.
Wọ́n máa fi ọ̀rọ̀ náà rìn, wọ́n máa fi rìn níwọ̀n aburú tí wọ́n ṣe.
Àfẹ́ wàsílámù pẹ̀lú àwọn Yorùbá èmi ò tún gbọ́rú ilé ẹ wí dáadáa dákun.
Wọ́n máa fi ọ̀rọ̀ rìn níwọ̀n aburú tí wọ́n ti ṣe.
Wọ́n á máa fi ọ̀rọ̀ wọ́n á fi rìn níwọ̀n aburú tí wọ́n ti ṣe.
Ọ̀gá wọn sì ń bẹ́lẹ̀ tóun ti dúró tí ó sọ fọlọ́run pé òun ti tún mọ́ ìdí òun ti ta ní. Òun ti dúró òun àwọn lòun dúró òun tún mú dé dákúnjẹ́ nǹkan rẹ̀ ọmọ jẹ́ kó fi lè parẹ́.
La ilaha illallah.
Nínú dákúnmọ́jẹ ti wú rí
Náà la fi ṣàdúrà lẹ́ẹ̀kan tó
Àtẹni tí bá ń gbọ́ wa.
Àtẹ̀ntì bá ń gbọ́ wa lónìí bá a ti ń sọ̀rọ̀ yìí tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kódà kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, ọlọ́mọdé ẹ̀ sì sọ o.
Àti ẹni tí àti sọ̀rọ̀ sọ̀rọ̀ gan.
Kódà àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ àtúnṣàdúrà fáwọn náà.
gan. Bàbá ọlọ́mọdé àṣírí.
Àfọ ẹ̀wà Islam.
Àwọn kan Ọlọ́run kádàrá tí wọ́n ẹ̀ wáyé bọ́lọ̀ ti kádàrá wọn kan kò lè máa bá bọ̀, máa bá lọ, máa bá bọ̀, òun ò ní jọ dáa fún ọtí ìkú mi.
Yé.
Ọlọ́run mọ́sàárì pẹ̀lú pé ń wọ náà lọ.
La ilaha illallah.
Ọlọ́run sì bẹ́ẹ̀ sì mọ̀ sí pé Ọlọ́run sì mọ̀ tọ́ sọ́nà yóò mọ̀ ṣàánú rẹ̀.
Àfọ ẹ̀wà Islam, ṣebí ìbẹ̀rù Ọlọ́run la rí lára àwọn bàbá wa nílé abí kan, ní bàbá wa ẹni wọ́n ń tẹ̀ gbá, ní bàbá wa wúrìdí, ní bàbá wa gbogbo àwọn bàbá tá bàbá wa àgbárígidoma, ní bàbá wa ńlẹ̀ kọ̀rọ̀, ní bàbá wa ń bá ní bàbá àti màá kà wọ́n hùn, gbogbo àwọn bàbá yìí wọ́n fi bẹ̀rù Ọlọ́run lu ayé lọ.
Àbáwọn ọba sọ̀rọ̀ tí wọ́n ní àwọn àfáà wí báyìí Wọn ò pa àwọn dá nǹkan kan wí rí.
Wọ́n ní àwọn àfa wí báyìí. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọmọ kéwú là wá o. Àwọn ẹ wá wò pé àwọn wo láwàá pè láàfáà nígbà tẹ́yìn pé gbà tẹ́yìn wá dé tó pé àwọn gan ní ìmọ̀ ìwọ.
Ìwọ. Àfọ ẹ̀wà Islam, a ó bì à ń mìín àbí bí ń ṣe fáàrí pẹ̀lú mímọ̀ rẹ̀, kò tọ́ sí o, ibi àti lọ́nu o, kò tọ́ sí o kò ṣe fáàrí pẹ̀lú mímọ̀. A ó bì manzili yìí, àbáyé kan gbogbo bó ti rí wọ́n ṣe fáàrí. A ó bì manzili yìí, àbí ipò tọ́lọ̀ ń gbé ọ sí, kò ṣe fi ṣe fáàrí. Ebó kú ọ bẹ́ẹ̀, ẹlòmíì ọ̀bọ̀ bẹ́ẹ̀, ó tún máa wọ ẹ̀tọ́ bọ́ bẹ́ẹ̀.
Àbúlé àtàyà àwọn nǹkan ti kọjá lọ.
Àwọn ti kọjá lọ.
Ọmọ kékeré ló kàn dáhùn báyìí. Àwọn ọlọ́kàn béèrè pé tọ́jà fún yẹn àfa àléfì ìbátasá 28 gbogbo ẹ̀.
Ẹ wí dáadáa.
Àléfì ìbátasá 28 gbogbo ẹ̀.
Àbúlé àtàyà ni wọ́n bí o.
28 gbogbo ẹ̀. Tó ní tí mi fẹ́ ń bẹ.
28 ní jẹ́ àléfù bàtà àṣà ń jẹ́ 28.
28. Nígbà tí pẹ́ lẹ́ nímọ̀ púpọ̀ ẹ bá wa fi kan kún un.
Kó jẹ́ 29, kó jẹ́ 29.
Irùngbọ̀n bá ń kán mi. Irùngbọ̀n kán mi.
Yé. Bá a bá àti nímọ̀ tó.
Irú èyí tẹ́ wílẹ̀ kan ọwọ́ àṣẹlẹ̀ mẹ́. Ta ló bí ọ?
Ta ló bí èlé?
Yamutu qariban.
Kò ní pẹ́ tí èkú.
Ẹ àní páànù tí wọ́n dé tọ́lá mọ̀ tí ń gbọ́ wa ní ọ̀fẹ́.
Ẹ̀kọ́ fẹ́ jọra wọn.
Wọ́n wá àwọn ní àásọ̀dajì fún yín. Adìẹ làwa dé mọ́bẹ̀. Ẹ dákun tá a fẹ́ kẹ́ fi mọ̀ yín ẹbí fún wa nísìnyí. Pupa wá ni, dúdú wá ni, funfun wá ni, álígà wá ni, tọ́pọ̀lá wá ni, àyìnrín wá ni, pọ́pù wá ni. Ẹ dákun ẹ ṣàlàyé fún wa.
La ilaha illallah.
Ẹ ṣàlàyé fún wa. Àfààní ntẹ béèrè yìí ntọ́ pamọ́ ni Ọlọ́run ló yé. Wọ́n ní a jẹ́ pé bẹ́ẹ̀ tí wọ́n ń pẹ́ ní mímọ̀ ẹ ní mímọ̀.
Kò yẹ kí nǹkan kan pamọ́
Kò yẹ kí ọ̀nà kẹfẹ́ wọn pamọ́ fún yín, Ọlọ́run lè yín yé. Àmọ́ wọ ọmọ yìí, ìwọ ọmọ ìlà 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 àti kéèyàn ó jòkó jẹ́. Bàbá rẹ̀ jágbà ní bẹ́ẹ̀ bá ń san pa ta ló kù. Wọ́n lẹ́ni ó sì kú ó sì yọ sí pé àwa bẹ́ẹ̀ irú ẹ̀ lọmọ tó béèrè.
Àwọn bọ̀ lábíyá rẹ̀ ni.
Irú ẹ̀ gan lọmọ tó béèrè ọ̀rọ̀ yìí àfa wa
Gbogbo ẹni tọ́lọ̀ mọ́ sàpọ́nlé fún láyé lẹ́ni tó jòkó rẹ̀ jẹ́ ẹ̀dá adá sí àfílà wá wí àyín. Àfílà wá wí tó bá bẹ̀rẹ̀ rábànà tí wọ́n ní ó sì wà ní àá ṣé tẹ̀ ń gbé lọ lé.
Ẹ wá ní sọ yìí fún wa.
Ẹ tẹ̀ wọ́n àyè wọ́n wà padà takú pẹ̀ yín gan làfá àgbà.
Ẹ wá ní kílẹ̀ ẹ̀wì yín Ẹ̀yin gan làfá àgbà láàrin wa. Ọlọ́run o, mọ́sà kan kálukú wọlé o.
Ìjòkó jẹ́ ní máa gbé ipò ní wá.
Àfa wa Islam la yanbaghi lahu an yagtarra bi nafsihi aw yaftakhiru bighinahu aw bi nasabihi aw bi ilmihi aw bi manzilihi aw bi mansibihi falnakum awnan li ba'dina. Ẹnu pé kájọ ràn lọ́wọ́ fapá kejì wa, ká ràn wa lọ́wọ́. Fa iza ja'aka al-mahmum, bẹ́ẹ̀ tí ń banújẹ́ bá wá bá ọ, àǹsí dàlákẹ́ dàlákẹ́ ní tí ó múnú ẹ̀dùn ní ọ̀sọ́ fún o ti rí pé ń banújẹ́ ní ọwọ́ àdàlákẹ́ ọ̀ ń dàlákẹ́ dé ní tí ó dùn mọ́ lọ́wọ́ àjọ bá kú lọ́dọ̀ rẹ̀.
Wọ́n kọ́ làlá kan tó ń ilá bí tàṣà wọ́n fi kí ànẹ́bí.
Wọ́n fi kí ànẹ́bí Muhammad.
Ànẹ́bí ò sọ pé rárá nínú rárá kò ṣeé ṣe.
Illa fi tashahhudi.
Ànẹ́bí ò ní wí bẹ́ẹ̀. Àfi tí wọ́n sàtáyà nìkan. Insha Allah náà lànàbí ọmọ wí.
Wa iza ja'aka al-mu'taziru asfah. Bẹ́ẹ̀ nìkan bá gbà wíjàre wádọ̀ rẹ, wàláhì tàláhì lánàá nìna kódà wàláhì tàláhì ọkàn yín ọkàn yín ọkàn mi ń bẹ lára yín. Asfah. Gbálà yìí tó bá ṣe.
Wàyísà kọsọ́dọ̀ká lè mọ̀ọ́tájú àǹtẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá dà níyàn sára rẹ pé ẹ ń bá dọ̀dọ̀ lágbájá ó Á rí nǹkan jẹ, àǹtẹ̀ náwó fún un tó bá ní náà fún un.
A rí nǹkan jẹ.
Ìwọ náà má káwọ́ léwọ́. Àjọ ojú Ọlọ́run náà ni.
Àwọn gbogbo ajọ́ mojú Ọlọ́run, àwọn tọ́lọ́mù sì ni.
Wọ́n sì ti dáná fún wọn tán. Ọ̀sán ni wọ́n lọ dé mọ́lé. Òun wá ń tutù. Ẹ jẹ́ ń sìn yín.
Èé ṣe.
Ọ̀wá sì ń lọ. Ọlọ́tọ̀ wọn pé.
Ọmọ mi tiẹ̀ burú. Bàá mi mo lẹ̀ tí wọ́n wà ní wọ́n ti gbé iyán ti wà nínú ilé.
Ọmọ máa kéde sọ, ọtọ ọmọ kéde yọ ọmọ kéde sọ.
Yọ ọmọ kéde sọ ni ìyẹn
Gbogbo náà ni ṣé ìtajà lálẹ́ àná lọ́sẹ̀
La ilaha
إن جاءني الساهل قلت مرحبا وأفضل أيام الفتى حين يسأل.
Sáìlù.
Kọ̀tán bẹ́ẹ̀ tí ò ní bá wá bọ̀ á máa wọlé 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 ẹ wọlé.
Máa ṣe máa wọlé máa rọra.
Àáfàá lè tó fi lóore jù ní ọjọ́ ayé òun láyé.
Yus'al.
Òun ní káwọn èèyàn wá bá nǹkan béèrè nǹkan tóun sì fi fún wọn.
Wọ́n bá dé táwọn èèyàn bá ń pẹ́ kí wọ́n máa béèrè tó béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ máa mọ̀ pé ṣé nǹkan fẹ́ dọ̀rọ̀ báyìí. Táwọn èèyàn bá ti wá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ mọ́ tó ti jẹ́ ni ó ní máa ronú ni pé ṣé àbí ọlọ́fẹ́ hàn mí lè mọ̀ ní.
La ilaha illallah.
Àsìkò táwọn èèyàn bá wá pé fún mi máa wá dunnú gbà náà. Ìgbà ọlọ́fẹ́ ṣàánú mi.
Àáfàá wẹ̀wà Islam. Kullu shay'in hawlana yarhalu. Gbogbo yóò ta lè kó tọrọ kiri ká wa, owó ni, dúkìá ni, ipò ni, yóò ṣèrìn àjò lọ lọ́tàn wọ̀yàgíbù yóò sì bù sétà ní gbúrú ẹ̀ mọ́. Illa al-khayr. Orí nìkan ní ọ̀wà sẹ́kù. Lẹ́ànà al-ayyama yudawiluha Allahu bayna an-nas. Torí pọ́jú ayé gan Ọlọ́run yí ipò láàrin àwẹ̀ ẹ̀dá ni.
Bẹ́ẹ̀ ni kò dúró.
Kayfa yasha'u, bóyì ti fẹ́ ní máa yí ipò. Ẹni tí ò ní lánàá lè dẹni tí ò ní lónìí. Àrà tó wọlọ́run ní máa dá. Agniya'u yusabbihuna fuqara. Ẹni olówó lánàá olódi lónìí nísìn yóò sì dẹni tí ò ní ní. Wà fuqara yankalibuna agniya. Àwọn náà ẹni tí ó ní àwọn náà yí padà. Wọn àdẹni ó ní. Wa du'afa'u al-amsi aqwiya. Àwọn ọ̀lẹ àná àwọn ọ̀dàlágbára lónìí. Lizalika dunya mutaqallibatun. Torí ìdí èyí náà láyé fi ń yí bí ti ń yí. Qala Anas ibn Malik.
Radiyallahu ta'ala.
Anas ọmọ Maliki òun ló ń sọ̀rọ̀ báyìí radi Allahu anhu, Ọlọ́run bá a yọ́nú sí. Kanat naqatu rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní ẹ̀rí rànkúnmi anabiwa Muhammad ismuha Udaba, olókọ rẹ̀ nù ni Udaba lókọ rẹ̀. Tasbiqu fi kulli musabaqatin, gbogbo tí bá ti ń jẹ́ eré ìje òun ní gbájú. Faja'a arabiyyun yawman, arabiyyun kan bá dé njọ́ kan binaqatin, òun náà múra rànkúnmí kan wá. Fasabaqaha, lọ́ba sì ṣáájú rànkúnmí tànàbì.
Sallallahu.
Ha fashakka dhalika ala al-muslimina, inú àwọn mùsùlùmí wá bàjẹ́ pé yé irú rànkúnmí wọlé tó wá ṣáájú tó ń ṣe Ọlọ́run yìí. Faqala nabiyyi sallallahu alayhi wa sallam, anabi wa dá Ọlọ́run pé innahu haqqun ala Allahi, dájúdájú bó ti ṣe ṣáájú ni o, haqqun ala Allahi, Ọlọ́run ti ṣẹlẹ̀ tọ́lọ́dọ̀ ara rẹ̀ pé alla yarfa'a shay'an mina dunya illa wada'ahu.
Allah.
Òun ò ní gbé kankan ga láyé, òun tún rẹ̀ wálẹ̀. Kò sí ni ṣe tó dùn àwọn mùsùlùmí lànàbí mú wúyẹ̀ wọn. Wa qala Allahu ta'ala, Ọlọ́run wa ń bá wa sọ̀rọ̀ báyìí fi suratul Najm, walillahi ma fi samawati wa ma fil ard. Ọlọ́run gbogbo tí ń bẹ nínú sánmà àti tí ń bẹ nínú lẹ́lẹ̀, òun lòun ní. Òun Ọlọ́run lòun ní, ẹnìkan ọba òun pé àwọn ẹ̀dá abẹ sẹ́mu pé pílánẹ̀tì pọ̀, oòrùn pílánẹ̀tì kan ni, òṣùpá pílánẹ̀tì kan ni. Àwọn òyìnbó róṣùpá fín, wọ́n débẹ̀. Wọ́n débẹ̀, àmọ́ kì í ṣe pé wọ́n mọ̀ wá rìn bí wọ́n ti ṣe fẹ́. Wọ́n pressurize aṣọ tí wọ́n wọ̀ lọ, torí pé ńbẹ̀ bẹ́ẹ̀ bá jùn kókè kò ní wálẹ̀. Wọ́n wá wọ́n débẹ̀ báyìí, wọ́n sọ̀kalẹ̀ níbi òòrùn ni wọn ò lè dé. Nítorí wọn fi dá òun ní agbára. Ní tí wọ́n bẹnu sẹ́mọ̀ tí ń bẹnu lẹ́lẹ̀, òun Ọlọ́run lòun ní. Líyẹ̀jì sí alladhina asáwù bima amilu, kí èmi Ọlọ́run kí lè bá àsán lẹ́sàn ni àwọn tó bá ṣàyẹ̀dá pẹ̀lú tí wọ́n ṣe. Wàyẹ̀jì sí alladhina ahsanu bil husna, àwọn tó ṣe dáadáa kó mọ̀ san wọ́n lẹ́sàn pẹ̀lú dáadáa wọn tí wọ́n ṣe. Àfáwẹ̀ wàsílámù, à ń sọ̀rọ̀ kan ló ń jẹjọ ẹni ayé ti dojú rú, ọmọ tí wọn ò fi fún ọkọ Tó wá kó lọ ọ̀dọ̀ ọkùnrin tí wọ́n ń ṣe bí ìyàwó fún díndín bí oṣù 6. Àfẹ́ ìwà Islam, kí ló fẹ́ ṣẹ́kù lára arú múndíà òun mọ́ tọkọ̀ kan wà fẹ́? Wọn ò fi fún un, ó sì wá gbé wọ́n wá ní àwọn jọ ń gbé ní hostel ni.
Àwọn tí wọ́n mọ̀ mọ̀.
Wọ́n ti kálukú tí wá dàmọ̀ pé ìyàwó bọ̀dá nù, ìyàwó bọ̀dá kìíní nìyẹn, ìyàwó basket of trouble nìyẹn, ẹ̀kọ́ lẹ́yìn ò lè débẹ̀. Ẹ mọ gbọ́ nǹkan. Àwọn ilé ọmọ pé ọ̀dọ̀ ọkùnrin ní gbé, àwọn ọ̀rẹ́ tó sì mọ̀ wọn ò lọ fún wọn láńlé. Lẹ́ẹ̀fi ń sọ fáwọn abiyamọ pé ẹ dákun, àsìkò tá à ń lò lọ́wọ́ yìí, àsìkò kálukọ́ tó kó kíyè sọmọ ẹ̀ ní, kálukọ́ yà sọmọ ẹ̀ ní o, torí ayé ti wá, ó ti di nǹkan mi.
Má pé ó ti kàwé, ó ti mọ̀ á, má pé ó ti kéwú, ó ti mọ̀. Ẹ mọ chẹ́ẹ̀kì wọn dà kọ̀ọ̀kan, bó lélẹ́yìí, bó lélẹ́yìí. Yóò bá pè ọ́ lálẹ́ ṣe jù, yóò bá dọ̀là, yóò padà ṣàdúrà fún.
Ṣé ṣe kí ni?
Tó bá pè lálẹ́ jù, tó bá dọ̀là, yóò padà ṣàdúrà fún. Àwọn bàbá wọn ti wálé, gbogbo nǹkan wọn béèrè o. Kọ́dà jọmọ rẹ ọmọ ọmọ dé pé ẹ èyí ti tó wà náà wà dájú ó pè ní o, kò sì pè ná.
Kò sì pè bẹ́ẹ̀, kọ́ọ̀lù ó sì wọlé lóòótọ́ pé ẹ ní sọ fún pé dádì mi ó pè mí ní.
Àmọ́ ó lè jẹ́ ẹni tẹ́mi ti gbọ́ kọ́ọ̀lù àgbẹ̀yìn.
Ẹ̀mí àwọn etí ẹ pé àwa bá àwọn dádì yẹn pa àwa má wọ̀ọ́rì wọn ń pè wá.
Àgbo tí wọ́n fáyìn tó yẹ wọ́n tó máa ń béèrè rẹ dáadáa báyìí. Àwọn ọ̀fẹ́ kọ́ bàjẹ́ ni.
Wọn ò fẹ́ kọ́ bàjẹ́ ni wọ́n fi ń béèrè ni. Ẹ dákun, ẹ já tọ́jú àwọn ọmọ wa, nǹkan ti wọnú ayé púpọ̀. Afáwẹ́ wàsílám, wọ́n já ọmọbìnrin ilẹ̀, la ilaha illallah, tó sì yá yìí. Afáwẹ́ wàsílám, fún nǹkan bíi wákàtí 6 ń bẹ̀, ńgbà wá kó ń bẹ̀ tán, gbogbo àwọn tí ń bẹ̀ ń bẹ̀ fún nǹkan bíi wákàtí 6, wọ́n lójú ara náà ní họ ń họ ojú ara ni láti gbà wọ́n ti já alẹ̀, àwọn tó já alẹ̀ ti já alẹ̀ tán, wọ́n họ ni.
Olùwèrè pè ní.
Bóyá wọ́n ti lò ní, wọ́n ti lò ní.
Ọlọ́run abiyamọ ọlọ́mọdé àṣàgbákò.
Àmín.
Ẹ dákun, ẹ já múra sáwọn ọmọ wa, ẹ já tọ́jú wọn. Ọmọ wo ni, ọmọ wo lọmọ wa ń bá rìn? Ọ̀rẹ́ wo lọmọ wa ń bá rìn? Ẹ dákun, bó o ní ṣe ń kàwé ẹ̀, iléèwé tí ń lọ, ǹjẹ́ ń lọ yí ẹ̀ wò? Ǹjẹ́ ń lọ láì sọ fún wọn? Ǹjẹ́ ẹlẹ́ni tẹ́ ń pè ń bẹ̀ pé sàlámù aláìkùm, ẹ dákun, bá ń wo kejì rẹ tó wà mẹ́ta òun lọ́wọ́ àwọn wájú yìí, ǹjẹ́ ẹlẹ́ni tẹ́ ń pè? Ẹ má ju ọmọ lẹ̀ lásìkò tá a wà yìí o.
Torí bẹ́ẹ̀ bá jù lẹ̀ tẹ́ ẹ̀ yà sí tó fi wá lọ gbé àwọn ìgbésẹ̀ tí ó padà di pé tí ẹ bàjẹ́, tí ẹnìkan kí ó bàjẹ́, Tí wọn náà kùn, àti pé tó bá dọ̀là tẹ́ bá sì ṣe tó bá dáa tóun rò pé ẹ wo mọ́hun lónìí, tí nǹkan rẹ̀ bá padà yọ padà ṣàdúrà fún
tí wọn náà kùn. La ilaha illallah. Sáwọ ọmọ ṣàdúrà fáwọn tó bí wa ní.
Alhamdulillah.
À ń ṣàdúrà fún wọn nísìnyí. Ẹ dákun, ẹ jẹ́ tọ́jú àwọn ọmọ. Ẹ̀yin mú ní, ẹ dákun, iPhone yìí ẹ rà yìí, tẹ́ ẹ bá lè rà, ẹ mọ ìwé tíláàsì kọ́ la iPhone 14, túláàsì kọ́ la tí wọ́n fi ń gbà wọn máa lọ ní.
Fake life ní dààmú àwọn èèyàn.
Ẹ sì rọra pẹ̀lú lift. Wọ́n ti gbé nǹkan sábẹ́ síìtì míì, lift tí wọ́n jókòó sí ni ọwọ́ andélé wọn lọ gbẹ.
Tó bá yẹ pé èyí nìkan ni, èyí nìkan kọ́ ò, kì í sàwọn ọmọ nìkan, àgbàlagbà mí náà níyẹnu ẹlẹ́gbẹ̀gbẹ̀ àdébẹ̀ ọmọ wọn rí ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ sọ mọ́tò wọ̀.
Lásìkò yìí.
Ẹ jọ sọ ọ̀nà Adéwọlé ní ẹ̀ lọ.
Ọlọ́mọdé okó rẹ wọlé nínú.
Àmì o, àmì o. Ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń bá ń gbọ́hùn wa lórí ètò Ashabul Janna, wọ́n mọ̀ lè fa
Nínú àwọn àmàràn nu.
Nínú àwọn àmọ̀ràn ní o, ní Diamond 8.7 la wà yìí.
Ìmọ̀ràn kan tó wá ní
Ìmọ̀ràn náà ẹ tó sọ.
Ìmọ̀ràn kan tí mi tún rí nísìnyí pé kí wọ́n béèrè lọ́wọ́ wa gan, kí lànà fi já síwájú òjíṣẹ́ ńlá Muhammad. Kọ́dà ní tí ìṣẹ̀lẹ̀ sìn ẹ̀sìn Islam, ọmọ pa síwájú lànàbì tó tún wá já síwájú rí.
Allahu akbar.
Ànábì láwọn ẹ̀kọ́ tó pọ̀ nípa sọ̀rọ̀ tẹ́ fi béèrè ọ̀rọ̀ yìí. Ànábì lọ́mọ bí yẹn ti bá yẹn sọ̀rọ̀, òun lọ́mọ bí yẹn ti bá yẹn lò, àánú òun ló láàánú jù, tí máa fi nǹkan wọn rẹ̀ wò.
Lánàbí Muhammad.
Kọ́dà yìí torí kẹlòmíì ọ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ibi sì lè má pa wọn.
La ilaha illallah Muhammad Rasulullah.
Kọ́dà wọn ti ń kọrin kíyàn.